Fẹ́ dọ̀gún, mo fẹ́ dọ̀gbọ̀n, mo fẹ́ gbóhùn rere ṣe. Láì sátọlọ́run lọ, òfò lènìyàn jẹ́. Ṣótọ́ o,
Ṣótọ́, ṣó ti já ọ lójú?
Ṣó já ọ lójú?
Ọlọ́run nìkan lọ́ba tó lè bá ní ṣe.
Ọlọ́run nìkan lọ́nà.
Ṣótọ́, ṣó ti já ọ lójú?
Ṣó já ọ lójú sẹ́?
Ọlọ́run nìkan lọ́ba tó lè bá ní ṣe.
Ìlàkàkà ẹ̀dá, ire ló máa já sí. Tó bá ṣòtítọ́, tó sì mú nǹkan mọ́ nǹkan. Àmọ́ tó bá rìn ní bèbè àìṣòtítọ́, ó lè já síre, àmọ́ kò má ní bá ní kalẹ̀. Ní bá ní kalẹ̀. Ọ̀rẹ́ wa gbọ́, ṣá ti dúró dásìkò rẹ̀. Àsìkò Ọlọ́run kò sẹ́nìkan tọlọ́run tó gbàgbé. Ṣótọ́ o,
Ṣótọ́, ṣó ti já ọ lójú?
Ṣó já ọ lójú?
Engineer, ẹ wò àwọn sáfù yẹn sí ṣé ẹ ti rí bẹ́ẹ̀ ní sí.
Mo ti rí rubbish ẹ eléyà ẹwọ eléyìí kan tá bá ti bá gbà jù bẹ́ẹ̀ máa fọ́.
Gbogbo àwọn ṣẹ́ńbà yẹn ìjọba bá maintain rẹ̀ kó wà ní ọ̀dà ìjọ. Èso tó kù àwọn sáyè tó ń ta ń bẹ̀ yẹn.
Kò sí wàhálà. Ṣó ń kọ àwọn kẹ́yìn yẹn? How many page nìyẹn sà? Ẹ tí ẹ ṣe kọ́ gbogbo ẹ̀ náà, a máa ṣe díẹ̀ díẹ̀.
Engineer, ẹ wo ara tó máa sọ yẹn, ẹ wọ àwọn rubbish tó ṣe sí ìta yẹn. Ṣé ẹ rí? Irú èyí ní sìn ó ti ń fọ́ báyìí.
Ó ti fọ́ ní gbogbo yẹn wá láti fọ́ dànù. Wọn tá ṣe náà dà.
And again, ẹ wo àwọn páìpì gbogbo ẹ̀ ẹ bá mi change ẹ̀.
Ṣé láwọn páìpù sí àwọn eléyìí fèkì ni? Ṣé ẹ rí bóyá ìwà ẹ mọ̀ pé inú kìíní ni ó máa fọ́ sínú. Má lè ti fọ́ sínú bẹ́ẹ̀ omi máa máa ṣe sí kìíní ni.
Even sef, engineer, àti ìlò rárá ló ti bàjẹ́ yẹn.
Mọ́ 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 mọ́.
Àwọn ṣé báyìí kẹ́ bá mi ṣe ń good order ẹ jọ.
Kò sí wàhálà sà.
Let's go, ẹ ká lọ.
So bá mi kọ́ ẹ size on it. Write it so.
Ẹ
All right, sir.
máa
Ọ̀gá, pipe yẹn ṣé 17 àbí 16, sir?
engineer, ẹ wo pipe yìí náà, tap yìí.
Báwọn kìíní yà á ṣé wọn kò ṣe ara ni? Ẹ wo gbólé la máa yọ o.
Ẹ jọ, even sef, ṣẹ̀rí ṣe ń báyìí, and again tap tó máa wá ń báyìí, mo fẹ́ kó jẹ́ red made one.
Tó bá fẹ́ gbádùn gbogbo ẹ̀ completely la máa yọ, a máa yọ dé gbogbo bẹ̀ yẹn, gbogbo ẹ̀ la máa yọ. Ṣó ti ẹ kọ̀ yẹn náà, kọ̀ yẹn náà.
And again, àwọn tí wọ́n ròyìn fún wa, wọ́n ní ẹ̀ mọṣẹ́ ìgbọ̀n ẹ̀dẹ̀ máa ń dúró tì í.
Ṣé rí i, ó yẹ kó ti sọ fún yín pé iṣẹ́ ti wà ó dáa gangan ni. Ọ tábà máa mọ iṣẹ́ wọn mà ní pè wá fún yín.
A fẹ́ try láti move by in the next a month. Ẹ jọ̀ọ́, ẹ try láti ṣe quotation dáadáa. Tẹ́ bá ti wá get me at a time, ẹ bá mi mú fún PA, òun á take care everything.
Ṣé rí ọ̀rọ̀ owó yẹn sà? Èmi ò máa ń fẹ́ yẹ kó pẹ́ ìpàdé sọ pé kò ju a month lọ tẹ fẹ́ kó wá síbí. So ẹ ṣe jẹ́ ká ṣe ni pé ojú àwò làwọn fi ń gbọbẹ̀. Ẹ kàn fẹ́ mi ní ìṣẹ́jú 5 nínú mọ́tò, màá sáré calculate gbogbo àwọn quotations ẹ̀.
Ah no, má dúró dè wọ́n PA.
Kí n tó ṣí mọ́tò, ẹ kàn fẹ́ mi 5 minutes.
Jẹ́ ká jẹ́ máa jẹ sọ̀rọ̀ torí ojú ẹ̀.
Okay, sir.
Màá bá yín, màá bá yín.
I'll get back to you.
Èmi àti ẹ̀ pọ̀.
Okay, PA, oya, let's go.
Ṣé a sáré calculate gbogbo eléyìí kan tó sá lọ torí pé ọ̀rọ̀ owó ni o. Wọ́n náà ṣáà wọ mọ́tò lọlé.
Ti 16 ps bí yẹn náà gbogbo ẹ̀ mo ti add ẹ̀, sir.
O ṣáà ti kọ gbogbo ẹ̀. Àwọn gbọ́dọ̀ àkágbó yẹn ni o. Ó ní kókó báyìí. Má di pàṣẹ wà.
Níran níran ó ti ṣe. Olúwa òun náà ni ké ṣoṣà ti dán oṣù ọ̀pọ̀ dán pàtì gbọ́ pẹ́. Wọ́n náà jọ fọ́ ni ṣé mo ṣe sí rí ni. Wá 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 ọmọ wo ọmọ ìyá mi,
Ẹ mọ̀ kó ló ṣe.
Ìrọ̀ ayọ̀ ọmọ ìyá mi.
Owó tá a ti náà máa ná lé nìyẹn.
Kò wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Sórí tá a bá jáde lọ́wọ́ yìí. Ṣọlá.
Kí ló ṣẹlẹ̀?
Ṣọlá.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ ọmọ rìn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀? Já mi.
Olóró wé kí ó sọ̀nà.
Kí ló ṣẹlẹ̀?
How you doing? Ọmọ.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ọmọ tó bá iṣẹ́ rédé, ó yẹ kó náà lásìkò ìgbádùn tó náà máa fi ṣe kí ni tó fi gbádùn ara ẹ. Ẹ bọ ó láwọn nǹkan tí mò ń notice these days, guy, ẹ rí bó ti ń fẹ́ lọ.
Òní pàkó ẹ̀yìn.
Ṣọlá.
Mọ̀mí, ẹ kú tọ́jú, Ọlọ́run á tọ́jú ẹ̀yin náà.
Babe, ilé nílé o, feel at home. Bó ṣe wù ẹ́ ni kò ṣe ṣe. Bó ti yẹ resort kò ní sọ because bọ̀bọ̀ ẹ̀ ó ti pẹ́ gan. Ibi tó ti tọ́ gbélé.
Ẹ wò, ṣé tẹ̀ rí ọkọ mi ti gist mi gan nípa yín pé ah, gbogbo fàájì lẹ máa gbé mi ṣe. Ṣé rí bí mo ṣe wá wà bíbá ilé ni èmi gan ẹni ni mo gbé wá o. I'm here to stay.
Yé o fọ́.
Wọ́n gbẹ́ ní wá.
Ọlọ́run.
Wọ́n gbẹ́ ní wá, wọ́n gbà ẹ.
Ké. No time to waste. Ọlọ́run
Máa forward
Ẹ guy, ẹ má yẹ kó pẹ́ rárá.
Ó yẹ kó ti mọ̀ pé nǹkan tó rí tèmi máa ń jí sí gangan nìyẹn.
Yeah. Jẹ́ kí n máa tètè lọ sí site torí mi fẹ́ kẹ́ tó pèsè fún mi ṣáájú mi dán.
Ó better.
Ah, kí ló ṣe tomato wọ̀ ẹ́?
Mo fẹ́ lọ sí school ni o. Bàbá ẹ̀ lójú. Bàbá ẹ̀ máa sá school kékeré ni.
Máa dà mọ́ mi lọ, ṣó ti gbọ́? Máa rí abẹ́rẹ́ gbogbo àwọn chocolate ẹ̀wọ̀n, ṣó ti gbọ́?
Daddy, ẹ̀ kó tó lọ, a ní ìdánwò. Kò sí foodstuff kankan lé mọ́.
Ah, mo ṣe fún yín lówó 2 weeks ago now.
Ẹ á fi ṣe shopping náà ni.
But ó ti yàtọ̀ nìyẹn.
Ó ti tó.
But mo ti sọ fún ẹ tó bá ti ń kó 2, 3 days, jẹ́ kí n máa mọ̀ náà.
Ìjẹta ló tán ọ̀dẹ̀, ṣùgbọ́n 2 weeks ago náà la ṣe gbowó kan. So mo kàn wọ́n pé ní wàá mú appropriate.
Well, no problem, o lè rí cash lẹ́yìn. Torí ẹni tó fẹ́ lọ bá materials la fẹ́ lọ rà. Àwọn ọmọ ìlú ẹ̀ẹ́dẹ̀ tó set mi á tó bí ọ̀túnla. But Ṣọlá náà máa ṣe transfer fún mi. Màá láti pè nìyẹn tí bá ti pè bá ṣe sí mi máa ṣe sí. Ọlọ́run àná.
That's fine. That's okay.
Mọ́mọ́ ìlọ school tó ń wò bí ìyá ẹ̀ yìí o.
Bóyá ọ̀dẹ̀ ló máa gbé dání.
No, jẹ́ kí n gbà lọ.
All right.
All right then.
Bóyá wọ́n máa wọ́n tẹ ká máa lọ. Kò fẹ́ lọ ní má dànù bó ṣe máa ṣe nìyẹn.
Báwo ni bá mi gba kíni fún chocolate àbí? Àbí? And big gift.
Right?
Right?
Tó bá ti rí yẹn.
All right, darling.
All right, have a good one. Kí ló máa ń ṣe ẹ náà? Tó bá ti time school, wàá wá mójú, wàá kú sókè. Wàá kú sókè. Bó ṣe kí n mú aṣọ gidi pọ̀ ẹ́, ó máa dé school lẹ́nu.
Kí ló ń tẹ̀lé mi kiri fún? Mo ní kó lọ pé ọ̀gá ẹ̀ wá fún mi.
Wọ́n ní kí bá ń ṣe tíì náà.
Ó tì ó wà lánàá mi kó ṣe kó dà sí mi lẹ́nu. Ó yá tipa ló fi mu tíì ni. Mo ní kó lọ pé ọ̀gá ẹ̀ fún mi kókó. Mo rò pé nǹkan ṣe ẹ́.
Mọ́mí.
Báwo lè kí mi?
Mọ́mí, kí ló ṣẹlẹ̀? Mo ní kẹ́ wọlé, wọ́n ní ẹ fẹ́ wọlé, kí ló ṣẹlẹ̀?
Ṣé ohun tí mò ń bẹ̀ sọ látijọ́ yìí o ò ní gbọ́? Tó bá lóò ní gbọ́, èmi náà ní gbà. Àfi kó fẹ́ ìyàwó. Àbí owó tó ní wọ́n ní o má fẹ́ ìyàwó ni? Ẹ́ gbogbo tó bá gbà níbi àti ẹjọ́ máa fúnra wa. Tó o bá ṣèfẹ́ nú mi, mi ní gbọ́, mi ní gbà èmi àti ẹ.
Mọ́mí, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Ẹ ó dà, ẹ tẹ wọlé náà, ẹ wọlé náà kí tẹ bá yín wà kankan.
Èmi ò wọlé ẹ o. Sórí yìí tí mo dúró tí mo ṣe, mo ń ṣe bí káwọn èèyàn kọ̀ọ̀kan tó bá ń kọjá kí wọ́n máa gbọ́ ni. Sórí ìgbà tí bá tún padà wá mi, ìta gbangba báyìí ni mo máa dúró sí tí wọ́n máa máa gbọ́ ariwo èmi àti ẹ. Àfi kó ṣe ohun tí mo fẹ́. Fẹ́yàwó Ṣọlá, fẹ́yàwó sínú ilé kó bímọ fún mi.
Ó dà, mọ́mí, mo promise yín, màá ṣe nǹkan tẹ́ fẹ́. Ẹ jọ̀ọ́, mo promise yín.
Ṣé o mọ̀ pé o ṣẹ̀ṣẹ̀ promise, ṣùgbọ́n mọ̀ pé last time tó promise eléyìí nísìn wàá múṣẹ láì múṣẹ wàá ní mo
Mọ́ ṣé tí wọ́n ẹ.
Èmi mo lọ tèmi nìyẹn.
Baby mi, sórí Dubai tí mò ń lọ this time around, mo fẹ́ kọ́ mọ̀ pé ọkọ mi ó wà nílẹ̀ fún 5 million ní máa need, because máa ní láti change wardrobe mi. Mo máa ra àwọn kankan, máa need àwọn kankan Dubai now, baby mi.
Baby, 5 million ló kọ̀ pé bẹ́ẹ̀ yẹn tí láì ṣe ₦5 torí Ọlọ́run.
Ẹ kò sí wàhálà, tó bá ti ready, ṣáà jẹ́ kí n mọ̀.
That's my baby.
Ẹ kú jókòó.
Mọ̀súrà, Mọ̀súrà, látàárọ̀ tàti ní kó lọ fún one drink. Ìgbà tẹ́lẹ̀ nǹkan tí wọ́n bá ní kẹ́ ṣe ẹ̀ ní ṣe nǹkan mílẹ̀ máa ṣe. Ah.
Ṣé n bù sí?
Rọ́ sí mi lẹ́nu.
Òtútù gan.
Ṣé àtàrà tàti ra kíní ìfẹ́ kó sì tutù?
Ṣé báàlì àná náà tẹ̀ ti gbé dé ní bìríìjì?
Ṣé a máa mú kọ́ gbóná sí kùn báyìí nítorí Ọlọ́run?
Láti àná tí náà ti wà, á dẹ̀ tún tọ fridge. So bó ṣe máa rí lélẹ̀ ìpòlìkò kó tútù.
Bí bìríìjì ṣe ṣe.
Jágbé kó get out, kó get away fún mi jọ.
Gbogbo tó máa Jọ kó gbèdì láì òṣì dànù, má fìdí gbọ́kọ lọ́wọ́ mi.
Rọ́ sí mi lẹ́nu. Ìdídà.
Ṣé mo dẹ̀ ní kó wá wọn sìn torí pàtí ló ní ìdí ńlá?
Mo rò pé ní kí n wò ó.
Ṣé o wá fẹ́ máa wò ó rí nǹkan kan?
Wọn náà ló call attention mi sí. Má bínú. Ah, má ga o.
Ẹ yẹ má bínú. Ẹ ògbóni mi.
Báwo ni?
Ah, ògbóni mi ti dé o.
Ó tó jọ́ mẹ́ta.
Ẹ kú jọ́ mẹ́ta. Ah, báwo ni gbogbo family kì í kọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀rọ.
Happy New Month o. Ẹ má wá gbàgbé promise lẹ́mí ṣe fún mi lọ́jọ́ yẹn o.
Ó mọ̀ pé tí bá ti wá náà.
Bẹ́ẹ̀ ti rí ògbóni mi.
Sọlé. Báwo ni?
Mo wà.
Túndé yẹn láti mú ara sí ju bí mo rí. Máìkà fọ̀rọ̀ lè sọ̀rọ̀ ẹ owó yìí wà lọ́wọ́ sùkúl tí mo fún.
Ṣé ìtàlẹ̀ sọ?
Wá ṣe torí headmaster wọn ọ̀bẹ ni pé mo lọ fún just 30 minutes jẹ́rìí ẹ̀ lọ àpọ̀ ilé. God bless you. Wá ṣe òbí. Ṣé mo lù kínní? Bàbá àbáṣọlá sọ̀rọ̀.
Ẹ wò ó, ṣe rí ọ̀rọ̀ ọkọ mi, àfi sùúrù ló gbà. Ẹ mọ̀ pé this time around, ẹ̀yin ọkùnrin tó wà ń tà, ẹ ṣe fi force mú. Tí bá ní mo lọ lóyún fún sìn, tó bá sọ tóun ò gbà, mi dẹ̀ fẹ́ ní problem.
Yàn force wọn, yàn máa force wọn. Ọkùnrin tí ò bá ní family tó dáa ni èmi lè gbọ́ wọ́n lóyún fún kó wá sọ fún mi.
Ẹ má worry, ṣe rí nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé mo máa lóyún fún, but ẹ mọ̀ pójú kan làdá mi ni láéláé mi ì lè gbọ́ mo bà fọ́ṣù.
Wọ́n ṣáà ti lóyún, tó bá ti lóyún kéré.
Gbogbo ẹ̀ pátápátá ló ti kó wa, so ẹ jẹ́ kí wọ́n check it properly. Ẹ̀ẹ́n, bí ti báwo? No, irọ́ owó pé o. Láíláí má dà wọn náà, kò possible, kò sí nǹkan tó jọ, because fúnra ara mi ni mo make sure wípé mo ka everything kan tó move. No. Ah, bóyá kẹ́ bí gbogbo àwọn tó ń offload gbà yẹn. Yes, ẹ jẹ́ kán béèrè lọ́wọ́ àwọn tó ń gbé wá. Okay. Ẹni kọ́ pé wọ́n kọ́ pè mí padà. Ẹ máa pè padà, máa sẹ̀ pè mí padà. Tọ́míwá, báwo ló ṣe ṣe? Tọ́míwá, ah, ṣe Tọ́míwá, Tọ́míwá, stand up! Tọ́míwá, stand up! Ah! Yeah! Ah! Ta ló wà nílé? Tọ́míwá, come, Tọ́míwá, please stand up, just stand up. Tọ́míwá, please stand. Ah! Eh! Eh! Tọ́míwá! Ta ló wà nílé? Eh! Hospital, wọ́n dáná. Yeah!
A ti carry out gbogbo test, a rí nǹkan pàtó tó ṣe o, a rí nǹkan kan tó ṣe rárá rárá.
Kí ni nǹkan tó ń ṣe? Ẹni sọ fún mi pé mo wọn tẹ̀ ti ṣe lórí ẹ̀, kí ni ó dà, kí ni wà ní next?
Ẹ wò, suggestion tí mo bá give ni pé ẹ bá jẹ́ ká lè fa ọmọdé.
Eh? Why?
Bí a ká transfer lọ sí ibòmí. Yes.
Ah, but hospital tó dáa ní bíbá yìí, I trust yín, bíbá yìí náà la ṣe gbé wá sí bíbá yìí. Àwọn ọ̀gá máa ṣiṣẹ́ tó dáa, wá ìtọ́rọ̀ wá ṣe máa tún jọ mọ́ rìfara, ẹ jọ.
Ẹ wò, ó má bàa lè jù bẹ́ẹ̀ lọ, ìdí nìyẹn tí mo fi sọ bẹ́ẹ̀.
Ẹ jọ, tó rẹ lọ.
Ẹ ṣe láwọn test sọ pé ẹ ṣe yẹn, ẹ ṣe try kí tuntun wọn ṣe, bóyá ẹ máa wá rí nǹkan tó ń ṣe àti ọ̀nà tẹ́ máa gbé gbà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Better idea ni.
It's the only child, ẹ jọ̀ọ́.
Ẹ wo, a ti ṣe gbogbo test. Ẹ wo, madam, Uncle Jibola, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká refer ọmọdé.
Okay, tó bá jẹ́ ẹ̀ náà ní solution, no problem.
Yeah.
Mọ̀súrà, Mọ̀súrà, Mọ̀súrà.
Sí mo dákú ni.
Ẹ mélòó lèmi pè é?
Bó bá bí gọ́gùn.
Wo jẹ́ kí mi sọ kankan fún ẹ. Ṣùgbọ́n ṣé o mọ̀ wípé ẹni lèmi mú àti wáyé onínàgùn òun lèmi mà ti lọ ẹ̀. Èmi fáfá mi kẹwàá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ìwọ fáfá yẹ Kẹ̀mí bu àgádó, Kẹ̀mí yílu, kẹ̀ yílu sọ̀tún, kẹ̀ yílu sọ̀sì. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀?
Wọ́n sì ṣe ìfìlà ẹbí apẹ̀tú o, ta ní ilé fún kankan.
Ṣé o fún àdúgbò yẹn wà yín lọ ni?
Èmi mọ̀ pé báyìí ni ọ́, bí bá mọ̀ pé báyìí náà nìyá yìí ni wàá máa dúró ṣe kí n mọ bọ́ ọ̀rọ̀ ojú òsì bá.
Mo ní kò jẹ́ kèmi àti ẹ ká máa fọ́ra wa, kí wọ́n wà lókè, kèmi wà ń sẹlẹ̀. Mo give it to me and give it to you some more. Ìṣe ṣe do me, do me, ìṣe ṣe do me, do me.
Bí bàtẹ̀ wá fẹ́ yàn, ṣé bí tiẹ̀ wá ni? Ìwọ tó bọ́ọ̀bà sọ nísìn, ògbóni, bọ́ọ̀bà tún sọ èèyàn 12. Tó bá tún sọ ní ìyá ní kọ́ àbí kí ló máa ń pè náà? Orí pé wọ́n ń kọjá yìí ọ̀rọ̀ wọn ni. Orí. Irú rẹ̀ ló ń sọ.
Èmi gan ni mo ṣe mistake tẹ́lẹ̀ o. Gbogbo nǹkan lèmi gbà ó, àmọ́ nǹkan kọ́ṣọ́ lèmi kọ́. Ṣé kí ẹ máa mú ìlú tẹ̀mí fáfá mi, kí ìlú tí mo ti wá, kí ẹ máa fi tàfàlà mo kó ìra ẹ̀? Ṣé mo wí pé wọ́n sọ pé àti fẹ́ wèrè níyàwó kò ṣòro, ṣùgbọ́n àti kọ wèrè sílẹ̀ tìrìtì pé òun ò fẹ́ wèrè mọ́. Òun lè wèrè fáfá yẹ kí mi spẹ́kìn àbí káwé ṣẹ́nu bí tẹnu gbòjè. Ṣé wàá fún àìbó ṣe wà yìí? Ìwọ́n tó dàbí báwo bàlẹ̀.
Sọmọ tí mo kàn tó àwọn kékeré máa ń wò tó máa sọ pé pẹ́ntẹ́nì ọ pẹ́ntẹ́nì kankan pẹ́ntúpìtì ni ó.
Lẹ́mi.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ́n tó dàbí ìyá mi lẹ́kọ̀ọ́.
Ẹ ó tó ó tẹ lọ́rùn.
Ìwọ́n tó dàbí tó tẹnu bẹ̀ jẹ́.
Wọ́n sọ pé kò fẹ́ àṣẹ́bí ti gbé ẹ wá ni.
Èmi.
Ǹjẹ́ mi.
Èmi ọkùnrin mẹ́ta tó bá bẹ̀rẹ̀ ìwọ yọjú sí mi.
Kẹrin.
Ń rèé.
Kẹrin máa tẹ̀lé àbí kí ló ń pè? So gbogbo mi ń pè láti inú látẹ̀kọ̀ o gbọ́ mi ń pè. Ẹ ẹ̀rọ ẹjọ́ òṣì lẹ́wà dẹ́ni wọ́n kí ló wá ṣe ń bàyìí náà?
Ẹ má bínú.
So láti inú kitchen sin o ti wá ṣe gate man.
Ẹ má bínú.
Àbọ̀ wá bá tiẹ̀ ni wọ́ kẹrin má jẹ̀lé. Mo fẹ́ wọlé nsìn, mo fẹ́ rest.
Ẹ má bínú, ẹ fẹ́ lọ rest in peace.
Mo ní mo fẹ́ rest. Mi ò fẹ́ rí anybody. Kí ni mo wí?
Ẹni tí kí fáyà àti anybody bá wọn tó má gbà wọn láyé.
Wọlé lọ́wọ́ àmọ́ tí anybody bá wá disturb mi, iṣẹ́ ti tán gbà. Then wọ́ the next 20 minutes nsìn, prepare àmàlà fún mi kí n tó rest.
Iṣẹ́ sẹ́ẹ̀fọ́ ni àbí ewédú ni kí n ṣe sí?
Kí ló fún mi lánàá yẹn náà? Ẹ̀fọ́.
Ẹ̀fọ́ náà.
Ewédú wà o. Dáa má pẹ́ o, ẹjọ́ òṣì dáa ìrọ̀ báyìí, mi ìfẹ́ gbáriwo kankan mọ́.
Ìyá Tọ̀míwá, ìyá Tọ̀míwá, mo fẹ́ kó o ṣe sùúrù. Ọlọ́run tó fún wa ní Tọ̀míwá, òun náà ló gbà padà. Àbí kí ni ká sọ?
Kò lè yé yín because ẹ̀yin kan ló ṣẹlẹ̀ sí. This is too much for me. Ọlọ́run, kí ló ọmọ kan ṣoṣo.
Ẹ ìyá Tọ̀míwá, I need you to be strong. Ẹ má ṣọkàn gírí ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó lè ṣe sọ̀rọ̀ báyìí. Ó lè ṣe sọ̀rọ̀ báyìí. Tó bá kí n ṣe wípé nǹkan mi wà bẹ́ẹ̀, báwo ni o ṣe máa bímọ kan ṣoṣo? Tó bá náà máa ṣàlàyé sílẹ̀ kí n máa ṣe sùúrù, it is not easy. Irú sùúrù wo lẹ́sàn yìí? Ó easy fún yín láti máa sọ ṣọ́ àpá ìkọlù ṣẹlẹ̀ sí i. Ó easy fún yín gan láti máa sọ.
Kò sí nǹkan tá a máa ṣe. Ẹ́ mo fẹ́ kó o mọ́kàn ni o, mọ́kàn kó o ṣọkàn ẹ gírí. Àǹtí mi, ẹ wo alápàdúpẹ́ lọ́lọ́run ọba o. Ah, ó ga gan-an. Tẹ bá rí bí ìyá Tọ̀míwá ṣe bara jẹ́. Ah, iná wọn ò dá lára o. Ọlọ́run má fi jóyàn ni o.
Kò sẹ́ni tó máa ṣe. Ọlọ́run máa fi náà wọn jóyàn ni. Kí ni túmọ̀ eléyìí? Ládùúrú gbogbo bí mo ṣe ń sọ́nà ní ara kiri. Èyí tó tún jẹ́ òun tún bí ń báyìí nísìn. Ẹ Ṣọlá nìyẹn bí tó gbé wá sí yín orí kan ṣe kan. Èyí tí mo tún ń wojú. Irú ayé wo ni mo wá yìí?
Àǹtí mi, ẹ̀yin náà má tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ má tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó ti tó mà, torí ẹ̀ lèmi náà ṣe tẹ̀lé mọ́mì mi wá.
Ṣé jẹ́ ọkọ mi?
Ìtọ́ lọ́ọ́ ṣe fún mi yóò tẹ́ mi lọ́rùn, àmọ́ mo gbà ó, mo gba kádàrá ni o.
Ẹ ó dáa, kò sí nǹkan tá a máa ṣe. Ẹ̀yin ní kẹ́ ṣáà pọkàn yín pọ̀ sójú kan. Ẹ pọkàn yín pọ̀ sójú kan, kò sẹ́nìkan o. Mi ì fẹ́ kẹ́ máa ronú o. Ẹ mọ̀ pé mi ì nẹ́lòmí yàtọ̀ sẹ́yìn. Mi ì fẹ́ kẹ́ máa ronú o, ṣé ti gbọ́? Ẹ.
Sórí gbogbo ọ̀rọ̀ tèmi ṣáà fẹ́ sọ, mo sọ fábùrò ẹ́ gbogbo owó tó ń ná kiri, bó ṣe ń náwó tó ń ṣòwò yàfù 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 yàfù, gbogbo ẹ̀ mo kúkú ń gbélé gbọ́. Àmọ́ yẹn ò pọ̀n mí, òun ló ṣiṣẹ́ owó ẹ̀, àrà tó bá wù kó dá. Ṣùgbọ́n wọn bá tó yìí ní lọ́wọ́ kó fẹ́ yàwó lásìkò, ìyẹn ni tèmi o.
Ṣe rí problem tí Ṣọlá ní pé kò ń gbọ́ràn. Tó bá ti block nìkan báyìí nìkan ló máa ń gbọ́ nǹkan tí n bá sọ, nǹkan tí n bá sọ máa wọ̀ létí. Ṣé tó bá ti padà dọ́wọ́ Ṣọlá báyìí, ìwà tó máa ń wù dóògò sọ fún mi o, but ìwà tó máa ń wù bíi pé olówó lẹ́gbọ̀n bẹ́ẹ̀ sọ ìmọ̀ bá sọ òun torí mi ti bá sọ láì mọye ìgbà. Máa bóyá máa ṣe nǹkan bóyá big daddy la máa fẹjọ́ sùn ẹ̀gbọ́n daddy ká pe mítìlẹ̀ lórí ká bá sùn tọ̀rọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, àmọ́ ìjẹ́ káwa yìí bá sọ ọ́nà má ìjẹ́ àgbédébẹ̀ yẹn náà. Ìwọ yìí bá sọ, kò sí bó ṣe lè wù kó rí, ìwọ ṣìlẹ̀gbọ́n ẹ̀, kò sówó tó lè ní láyé yìí, ẹnu ẹ̀ láti kà ni. Ìwọ bá sọ̀rọ̀. Torí èmi ọ̀rẹ́ tí bá pè kò ní dá mi lóhùn.
Ẹ̀yin náà rí.
Kò ní dá mi lóhùn.
Àtọ́ bá fẹ́ fún yín lówó, àtọ́ bá fẹ́ fẹ́ mi náà lówó nìkan ni.
Òun ọba tó bá fẹ́ fún ilé mi lọ́wọ́ náà máa wílé pé wílé pé ni. Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ni pé kó fẹ́ yàwó, tèmi fẹ́ nìyẹn.
Ẹ tó ju gbogbo ẹ lọ náà, àdúrà náà ló máa gbà. Sọ àlẹ́ ṣe pa.
Ó dà ọkọ mi, ó dàbọ̀, ó dàbọ̀, ó kílé o, ó ṣé bàbá mi.
Yes. Afternoon, madam.
Please, I'm asking of Shola.
You mean Shola Allyson?
Mm-mm. Shola Awoyemi.
My boss?
Yes, your boss.
Àwọn eléyìí ò kí ń ṣe tilẹ̀ yìí o, ó dà pé òkè àpò làwọn eléyìí ti wá. Àbí kí mi fáwọn mi kí n pákéjì ara mi kí n kọ́ pósì kò lè máa sọ. He give you our appointment come here.
Sorry? I don't understand.
I say na say my boss give you appointment, you come here today.
Oh, you mean appointment? What kind of question is that? Ṣó possible kó má fún mi appointment kí n wá wá sílé ẹ̀ ni? Kò possible now.
Madam, mi mọ̀ pé ọmọ Yorùbá ni yín o. Ṣé pé mi fáfá mú eré ìmọ̀ wí pé ẹwà educative àbí kẹ́ pé bóyá àfúláwó lẹ ti wá. Ló jẹ́ kí mi fáfá mi kí n máa interpret òyìnbó tí mo fẹ́ mọ̀ pé mo yé ń bọ́lẹ̀ tó ń gba ìgbóná wọlé lẹ́yìn fáfá yín lẹ́yìn bá mi maintain ẹ̀. Ẹ̀ kò sí ọ̀nà. Ṣé ẹ ṣe bá wò mí? Iṣẹ́ security kì í ṣe pé bóyá ó kọ̀ déédéé wù mí ni mo yà síbẹ̀ o. Ilé ẹni tí mo kọ́kọ́ ṣọ́ nígbà tí mo kọ́kọ́ máa ṣe graduation jẹ́ gate man, ilé Àbọ̀dé ni. Ìgbà tí mo kó ilé Àbọ̀dé, mo bọ́ sílé Yáyì. Tí àwọn security bá fẹ́ wá Yáyì wá láti Àbújá, ọmọ ọkọ̀ fóònù ọ̀gá wa Yáyì. Ìyẹn ni máa fún mi ní instruction kẹ́ pè mí lórí fóònù mi gan-an pé kí mi máa bá mi kí n allow ẹni mi wọlé yẹn kí mi wọlé. Mẹ́rin wo mi, I'm highly impressed seniority GMAPA of Gateman Security Nigeria Limited.
Ẹ ìgbà tẹ́ mọ̀ pé ẹ ṣe security lè ya yìí, kí lẹ tí wàá dúró ṣe ń lè Ṣọlá?
Ah, ẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ ní bèrè ẹgbẹ́ o. Alhaji Taiwo Hassan Ogogo, àwọn náà ní kí n má ti kànjú kó mbẹ́ o, ní kí n pé mo develop site mi tán kó tó di pé.
Kẹran má jẹ lé.
Sáà.
Jẹ́ kó wọlé wọlé jàre, you talk too much.
Ẹ má bínú sá.
My dear, please come inside jàre.
Sorry, madam.
Kọ́ bá tábà ní kò ṣe ò ní ṣe. Kò yé mi o. Báwo?
Ṣé kò wá stress?
Mo ti mọ̀ nǹkan tí màá ṣe fún yín. Èmi lè fẹ́ fi òyìnbó lè fẹ́ fi dá brain mi rú. Èmi fáwọn máa jẹ́ kí wọ́n pé èmi gan mo sọ́ sórí. Màá lock gate fún yín. Tẹ́ bá máa jáde, tẹ́ bá fún mi lówó mi ní sí gate fún yín. Kẹ́ tó ṣojú bí blackberry.
Torí Yorùbá láṣà, wọ́n ní tọmọdé bá tó lọ́kọ, á lọ́kọ. Bó bá dẹ̀ tó ládàá, á di àdá. Ìgbà ara báyìí dẹ̀ la máa ń búra. Ó ṣọmọdé mọ́ o, you are over 30. Kí ló wá dé tó lè wá kan lu gbogbo àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣù tó kó kiri yẹn? Kò fi ṣáyà náà. Wèmí náà, kò ṣe pé ìgbà tí kọ́kọ́ ṣe kí wọ́n mọ̀ mo ṣe ń rọ báyìí ni. Lágbà tí mo dẹ̀ ti marry, mi regret mo marry, wọ́n gan mọ̀ pé òun gbọ́ nínú bùkátà nulẹ̀. A gbọ́ pé ń lọ kiri gbogbo clubs náà. Lélẹ̀ lélẹ̀ bẹ́ẹ̀ ń gbé pósí lẹ̀ ń mu champagne, lẹ̀ ń da gbogbo ẹ̀, gbogbo ẹ̀ là ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ṣe. At least ẹ tó bá sọ pé obìnrin ò dá, obìnrin ò dá, èyí tí ó dá ẹ náà ló máa mú, ló máa manage. You get it? Please, I'm begging you. Mo position ẹ̀ náà, jẹ́ kí mọ̀ sí wa kó rí ọmọ ẹ̀. Ẹ́ àbí mo kàn nu wọn kó jẹ́ ká mọ̀ bóyá máa ṣẹlẹ̀.
Bọ̀dá mi, ọ̀rọ̀ marriage tẹ́ rọra mẹ́nu báyìí kò ń ṣe nǹkan tó easy bẹ́ẹ̀ náà. Nígbà tẹ́yìn ṣe wedding, nígbà yẹn ayé ṣì ṣe kínní, but ìsìn ìṣòro owó ta rárá ná club tẹ́ pé àwọn tèmi tẹ́lẹ̀ pé tí bá ṣe wedding tán sí mi tiẹ̀ nílè ráyè tàwọn ọ̀rẹ́ mi rárá pé ká tiẹ̀ máa jayé, ká máa náwó sí club. Ẹ jẹ́ kí rọra ṣe máa jayé yìí ná díẹ̀ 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 díẹ̀, tó bá tásìkò Ọlọ́run á ṣe.
Má jẹ́ kí ayé jíjẹ yẹn pọ̀ jù. Club lọ́tùn lósì. Ṣé àwọn ẹ̀jẹ̀ náà ni? Ìjọba gbé pósí kan 380,000. Ṣé o gbé mẹ́ta every Friday ṣẹ́ síra wọn. Mélòó wà ní bùkátà ọ̀rọ̀ obìnrin tó le tó yẹ? Tí ìwọ àti ìyàwó bá wà nínú ilé, tẹ́ bá ju mẹ́ta tẹ́ ju mẹ́rin lọ, àpò rice kan lè má jẹ fọ́dún kan. So what are you telling me? Oh.
Bọ̀dá mi, nǹkan tí màá sọ fún yín ni pé Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ṣé gbọ́, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Báwo wá ni ọ̀rọ̀ contract tájọ sọ?
Ọ̀rọ̀ yìí mi. Gbogbo ohun tí mo ti ń dalẹ̀ látàárọ̀ yẹn kò ṣọ̀rọ̀ àbí? Màá wá padà síbẹ̀. Jẹ́ kí n fún ẹ léni sí end of this month. Mo kàn wá, mo mọ̀ pé o ní wọn tó pọ̀ lọ́wọ́ kan yọ kan wá. Ká mọ̀ pé ó kì í lé ìkankan ìyàwó ẹ̀ ni. Ṣé ó ti yẹ? Aha, contract yẹn ẹ máa bọ̀ sí lágbára Ọlọ́run. Torí ó ti wà 80% sure pé ó máa bọ̀ sí. Ìwọ náà kan máa tún bá mi wá coins díẹ̀ tá máa fi support náà. Tó wọ́n máa fi lọ.
Ẹ ò yẹ kí ẹ máa gbé yẹn.
Ìbàdàn ni mà.
Inú mi ṣẹ̀ṣẹ̀ dùn báyìí ni. Inú mi ṣe yọ sí ẹni. Ṣọlá. Sórí bó ṣe wà yìí sí, kò sí gbogbo tó bá lọ fẹ́ tí mi ò ní ṣe fún ẹ. Kò síbi tó bá lọ yá tí mi ò ní bẹ́ẹ̀ lọ. Ní ohun tí mo ti fojú mi rí yìí o, ọkàn mi ti balẹ̀. Kò sẹ́ni tó máa nírú ẹ̀ tí ó ń ṣọmọdé.
Èyí tó bá dẹ̀ wálé mi, ẹ ṣáà wọlé.
Ìjà tí mò ń bẹ̀ jà náà ni o dẹ̀ ti ṣe ohun tí mo fẹ́. Sórí bó ṣe ṣe ohun tí mo fẹ́ yìí, màá wọlé o. Kí ló mú mi tí mi ní wọlé?
Ó tiẹ̀ ti dá.
Tó lórí ti wà nulẹ̀, ó ní dandan kí n wọlé.
Tí bá fún yín lówó ńkọ́, ẹ ṣáà gbà.
Màá gbà, màá gbà jẹmọ́nú ni àsìkò tí mo lè gba nǹkan rẹ̀. Aya mi, kò sí wàhálà. Tó bá ní ohun tó ṣe fún ẹ wá kanlẹ̀kùn kókókó. Màá dá ẹ lóhùn ní gbogbo ìgbà ni. Ábọ̀sibọ̀sí àwọn àtẹnu wọn ń ṣe gbólóhùn asọ̀. Lẹ́yìn méjèèjì bá ní gbólóhùn asọ̀, ẹ̀yin ọjọ́ ẹ má jẹ́ ká wà làgàtà lájọ́ sí i. O ti gbọ́? Kí ni kí n ṣe fún ẹ ní jíjẹ?
Ah, màámi, ẹ má worry. Tí mo bá ready láti jẹun, máa wọ kitchen lọ. Even iyán ni máa gún fún yín. But ẹ má worry, àwọn Ìbàdàn a máa like ká máa jẹ àmàlà. Àmàlà funfun ni máa rò fún yín.
Kò sí wàhálà. Àwọn ìwọ ṣáà máa mí. Gbólóhùn pé tó bá ti yá, màá bọ́ sí kíṣì, màá dáná fúnra ra mi. Àwọn ọmọ tó bí ọmọ tó gbẹ̀kọ́ lé mi.
Ṣílẹ̀kùn dábẹ́. Ọ̀gá, yẹ ọ̀gá, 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 ẹ má máa fi mo dákú ṣeré. Mùsùlùmí lẹ̀mí wà. Bágo mẹ́rin bá rìn èèyàn kí fi mo dákú ṣeré lọ́dọ̀ mùsùlùmí o. Aago 4 òní pẹ̀lú kọ́tà tó fún ẹ̀lábí wa. Ọ̀gá mi, ọ̀gá mi, yẹ ọ̀gá, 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 sọ́wọ́n ni ẹ̀.
Èrò mọ́ aṣọ yín para àbúrò yín máa yá. Kò sí nǹkan kan tó máa ṣe lágbára Ọlọ́run. À ń gbìyànjú. Ó yìí kú test ta fẹ́ run fún. Tá bá run ẹ̀ fún wọn, mo wà sure wípé a máa get kókó nǹkan tó ń ṣe wọn.
But the problem tí èmi ní ni pé Ṣọlá ti wà ń bẹ́ẹ̀, ó ti lé ní bí 20 days. Èmi ò ní improvement kankan bẹ́ẹ̀. Tá bá wá síbí, kọ́tẹ́ kan máa sọ fún wa ní ẹ fẹ́ carry out test, ẹ fẹ́ carry out test. Ẹ̀ ń rí run test every time, kí ló ṣẹlẹ̀? Mo lè ti lọ wò ó bẹ́ẹ̀, mi ò rí any improvement náà.
I promise
Jíbọ́lá, ọmọ tó ṣẹlẹ̀, jẹ́ ká fún wọn ṣe wọn ṣe.
Iṣẹ́ tí wọ́n ní.
Ẹ wo, mo wá aṣọ ibi tá a máa fi débí ní ọ̀la. Ẹ̀yin gbá ti rí improvement lára wọn.
Bóyá torí owó tààrà ti drop, máa drop ẹ̀ẹ́dẹ̀ jọ dúró lọ Ṣọlá nìkan wọn àwọn ojú ìfàmì ẹjọ́ dúró lọ.
Dókítà, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ṣe sọ, ọmọ yìí nìkan lọmọ táwọn ojú ẹ̀ ní family. Ẹjọ́ tó lọ náà, gbogbo agbára tó lọ́n bá fún yín, ẹ bá wa sà. Mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run àtọwọ́ yín ṣe yànnà. Ṣé ti gbọ́? Ẹjọ́ tó ní tọ́lọ́run.
Àmín o, àmín, àmín, àmín.
Ṣé ti gbọ́? Ẹjọ́ o, ẹjọ́ o, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Sọ́wọ́lá. Ẹ fi sọ́wọ́ Ọlọ́run.
Ṣé ti gbọ́?
Ẹ̀dá kan ń sáré nítorí owó, nítorí owó, láì mọ̀ wípé asọ́bánsá nílé ayé jẹ́. Bẹ́ẹ̀ni, mo fẹ́ dọ̀gún, mo fẹ́ dọ̀gbọ̀n, mo fẹ́ gbóhùn rere ṣe.
Kí ló ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ọ̀rọ̀ ò fẹ́ yé mi mọ́ Jíbọ́lá náà.
Láì sátọlọ́run.
Bí ohun tó fọ́nì sí mi ni pé bí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, láàrin gbogbo wa mọ̀ pé kó tó ronú ìṣẹ́jú kan sí méjì, ó máa wọ́nà àbáyọ sí ni. Bẹ́ẹ̀ kí ló ń ṣe ẹ́ náà?
Wo ọ̀rọ̀ Ṣọlá ti sún mi tiẹ̀ mọ́ mi mọ́ mi mọ́. Ọmọ wà lọ́sítù for long. Àti ìrìlájọ rí nǹkan tó ń ṣe. Ọkàn náà run test wọ́n ṣe tán wọ́n ṣe gbogbo àmọ́ nǹkan tó ṣe náà.
Jíbọ́lá, ṣé wo ṣàkíyèsí dókítà yẹn ń jọ tá a lọ ni? Ṣé torí pé ó jẹ́ family doctor yín? Nǹkan tó yẹ kí mo mọ̀ pé téèyàn bá ti sọ̀rọ̀ báwo tètè máa ń reason lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa mọ ohun tó ń ṣẹlẹ̀. Ṣé o ṣàkíyèsí pé dókítà yẹn ń dọ́gbọ́n tàn wá ni? Bẹ́ẹ̀ àti lè go straight pé ọmọ yẹn ká wá gbé kò lè sọ torí pé ó jẹ́ family doctor yín. Ẹ kò lè sọ síta now. Ah, Jíbọ́lá, wake up now. Ah, ó sọ jíju gbogbo eléyìí lọ, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ tábà wá gbé náà, ibo la fẹ́ gbé lọ?
Tó o bá sọ pé ẹnu mi ń rùn àti pé ìṣọ̀mọ̀ pé ohun tó bá ń ṣèyàn ó máa ń gbọ́n jùyàn lọ ni. Do you understand? Mo ní àfa kan, tá a bá gbé ọmọ yẹn lọ síbẹ̀, mo ní bíi pé gbogbo ohun tó ń ṣókùnkùn ní ìgbésí ayé ọmọ yẹn, àfa yẹn máa tàn mọ́lẹ̀ sí i, tá a máa rí. Tó bá sọ pé ẹnu mi ń rùn.
Ẹ tó bá jẹ́ kò sí wàhálà, ẹ ká lọ. Ká gbé lọ, ká tiẹ̀ mọ nǹkan tó ń ṣe. Ó búyàn ní o, ó ṣe ọkàn ní o, ká tiẹ̀ mọ̀.
Lẹ́nu ẹ̀wọ́n tó yẹ pé tá a bá sọ̀rọ̀ pé ká lọ síbi kàbí ká lọ síbi ṣe ló máa kó múrù bí ẹni tó so pa.
Ṣé ìtọ́lẹ̀ dé lẹ́sìn àfi ká wá solution sí? Tí wọ́n á pé spiritually náà la máa wá solution sí ká wà náà.
Kò sí wàhálà, tó bá sọ pé ká lọ, a máa lọ.
No problem.
Ìlàkàkà ẹ̀dá ire ló máa já sí.
A máa lọ. A dẹ̀ gbọ́dọ̀ yà ó.
Tó bá ṣòtítọ́ tó sì mú nǹkan mọ nǹkan.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Àmọ́ tó bá rìn ní bèbè àìsàn òtítọ́.
Ọjọ́ mẹ́ta nìyẹn. Alhamdulilayi, alhamdulilayi, ẹ pẹ̀lẹ́.
Àfà, ọ̀rẹ́ mi tó jókòó yìí, Jíbọ́lá lórúkọ ẹ̀.
Naam.
Àbúrò ẹ̀ ó wà lórí àìsàn. Kódà mo ń bá yín sọ̀rọ̀ yìí, hospital ló wà. Ẹnìkan yẹ̀jẹ̀ wò, kan ní wọ́n fẹ́ tẹ̀sí kinní kan títí títí tí tòun ti bẹ́ẹ̀ náà, àràtúnṣe sí ohun tó ń ṣe. Mo wá sọ fún Jíbọ́lá pé mo ní àfáà kan tó dẹ̀ dá mi lójú, tí mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo ohun tẹ́ bá tú, ó tú ni. Ohun tẹ́ bá dẹ̀ ní kó dè, ó dè ni. Ó jẹ́ ká lọ. Gbogbo ohun tó bá ṣókùnkùn nínú ìgbésí ayé ọmọ yìí, wọ́n á bá a tàn mọ́lẹ̀ sí. Ohun tí mo ṣe mú Jíbọ́lá wá nìyí.
Allahu Akbar. Ọlọ́run náà ni kì í ṣàwà o. Ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni o. Ẹ já sọ pé alhamdulilayi.
Alhamdulillah.
Ẹ sọ pé alhamdulilayi. Ẹ já sọ pé alhamdulilayi rabbil alamin.
Alhamdulillah.
Ẹ̀ẹ́n, alàgbà, ṣé bí arákùnrin yìí ti wí bẹ́ẹ̀ náà lórí?
Bẹ́ẹ̀ ni àfà.
Orúkọ tí?
Àjíbọ́lá.
Arákùnrin ti bí tẹ ní ara rẹ̀ ò dá, kí lorúkọ rẹ̀?
Olúwaníṣọlá.
Olúwaníṣọlá. Ajíbọ́lá. Olúwaníṣọlá. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatim lima sabaq.
ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله قدر المقدار العظيم.
Arákùnrin, orí okùn ọlà tí ń bẹ níwájú rẹ̀ yìí, ṣúbátù yìí, ọ wò ó, èyí tó bá wọ̀ ọ́ lójú nínú rẹ̀, ọ mú ṣàbáyé kó nawọ́ rẹ̀ sókè. Gbérapá kárí. Ya huwa ya man la huwa illa huwa. Ya azali julẹ̀. Ya abadi ya dahari ya daimu ya qadim al-ihsan. Allahu akbar. Allahu akbar.
Lọ́sàn.
Arákùnrin, ọ rí bí ọ̀rọ̀ gbédè yìí àti dé koríta mẹ́ta. Ibi ọ̀nà ti rú mọ́ àlejò lọ́wọ́. Àfi kí àwo tìkára rẹ̀ ó fojú ara rẹ̀ gbọ́bẹ̀ o. Arákùnrin tí ara rẹ̀ ò dá, àfi kẹ́gbẹ́dé àyín o. Eyín bẹ́ẹ̀, ìyàwó eyín kan lábẹ́ òrùlé kan náà, ọ̀dà báwọn. Ẹ gbóhùn náà dé àyín.
Àtìyàwó àtàbúrò, àwọn méjèèjì ni wọ́n lẹ́jọ́ jẹ́ ń bí.
Àfà, èwo tún ní tìyàwó nínú ọ̀rọ̀ tó wà ní?
Ọ̀kàrí ẹni bá ń béèrè ọ̀rọ̀ ń fẹ́ túmọ̀ rẹ̀ gbọ́ ni. Ẹ̀rí ìkóríta mẹ́ta tá a wà táwọn ọmọ bíi àtọ̀mọ́ yìí, bíyàwó bá débí, tábúrò dé àyín, ìbéèrè tá a bá bi wọ́n ní ó tọ̀ mọ́lẹ̀ sí ti ń bẹ́lẹ̀.
Kẹ́mi kí n ti kó wọlé.
Ẹ kó wọn débi.
Ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ bá ti kó wọn débi, ọ̀rọ̀ bá dá.
Jẹ́jẹ́ láyé.
Masha Allah, bí kò dáṣe lọ, kò sí wàhálà. Ẹ ṣeun, ọlọ́wọ́ kún yín, ọlọ́wọ́ wà pẹ̀lú yín.
Mo fẹ́ ṣoríire, àní jẹ́jẹ́ láyé. Má torí àìlówó.
No, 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 Jibola, please.
Àjọlá, I don't like this. Kí ló ṣe báwo ló ń ṣe báyìí náà?
No, because I've had enough.
Kí ló ṣẹlẹ̀?
Because I'm tired of your talk.
Ọ̀pọ̀ Àjọlá, bí àkọ́ tí mo sọ kò yẹ. Àfáàní kò wá. Kò wá tó bá ti dé, àǹkọ́ wà tá à fẹ́ bí ẹ, àǹkọ́ wà tá à fẹ́ kò ṣe, who knows? Bí wọ́n fẹ́ kó gbàdúrà fún ni, àbí kọ̀ọ̀kan, I don't know.
Àbí o, very simple. Àbúrò bó ṣe simple, bó ṣe rọrùn. Ṣé o báyìí mi ò mọ idea fẹ̀mí rẹ̀ mí tẹ́ ń gbé bọ̀ yìí ni? O, wọ́n ní pé kó o tàn mí wá kẹ́ ẹ lè fi ẹ̀mí tèmi kẹ́ ẹ fi ra tàbúrò ẹ̀ padà káàbúrò ẹ̀ lè máa gbélé ayé. Mo ti sound it clear and sound fún ẹ that I am not leaving this house. Mi ò lọ sílé Yẹ̀mí wò àbí ká wo nǹkan àbí ká ṣe nǹkan àbí ká ṣáájò ní family wa, àwa ò kí ń tójú bọlé. I am not going, mi ò kí ń lọ sírò ẹ̀. Mo ti sọ fún ẹ náà.
Ta ló ń bẹ sọ gbogbo yẹn? Ọ̀dọ̀ èèyàn Ọlọ́run là ń lọ. Wọ́n ní kó o wá ká sọ̀rọ̀ tá a sọ. Mi lágbọ̀n tó ń ṣe now. Let's go there. Kí ló ṣe é tó ń ṣe báyìí now? Ó ti gbà pé àbúrò mi là ń sọ̀rọ̀ yìí. Ẹ pa wà tó tàbá nídìí anything, ó máa ń fún wa. Ó ti gbàgbé ni.
Jíbọ́lá, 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 ẹ mélòó ni mo pè ẹ́? I am not going with you. Period.
You're going.
I am not.
Is either by force or by ease? You are going.
Are you kidding me? You want to force me?
Uh-oh.
Oh my God, wù mí lọ kó gbé mi lọ.
Kò sí òkèlè. Dúró, ta ló bẹ sọ?
Ah, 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 ó ti yé mi.
Ó lọ o. Tó o bá lọ lé ní títí dàrọ́ làbàkà.
Ah, ó ti yé mi. I thought you love me. Ṣé ìfẹ́ lélẹ́yìí? You don't love me. You just want me dead. Ó fẹ́ pa mí ní ìlú ìdánwò ẹ̀. Mi ò ní kú kọ̀kọ́ bí ṣe wà yìí. Màá gbó, màá tọ́, màá fẹ̀yìntì, màá jẹun ọmọ. Àkẹ́rẹ́ tó bá ní kí n kú ló máa kú. Ẹni tó bá ní kí n láì fi ṣọ́ọ̀kì láti máa ṣe.
Àmín, àmín, àmín.
Jẹ́ fún ẹ wọ́n nìkan. So let this be the last time tó máa ever line mi ní agbárí ẹ̀ tó máa request irú kan báyìí fún mi pé kí n máa lọ sílé àwọn abániṣẹ́ àwọn ìlú kan kí n máa lọ ṣe one nonsense ritual síbẹ̀ àbí kí wọ́n máa lọ máa bèrè ọ̀rọ̀ mi. Èmi gẹ́gẹ́ bí kí ni ìwé gẹ́gẹ́ bí family yìí kàní ẹ̀ don't love me. I can be over lẹ́yìn ọmọ mi sọ̀rọ̀ ẹ̀mọ́ ọmọ mi sọ̀rọ̀ ẹ̀mọ́ ọmọ mi sọ̀rọ̀ ẹ̀mọ́ ìgbà kúrò mi àti ẹ̀.
Àwọn èèyàn Ọlọ́run. Ó ti gbóná already, no problem.
Nonsense.
Kò sí wàhálà. Anjola, oh, okay, I'm sorry. Ó mọ tó ṣẹlẹ̀.
Ìlàkàkà ẹ̀dá ire ló máa já sí. Tó bá ṣòótọ́ tó sì mú nǹkan mọ́.
Ṣé ẹ dààmú jù?
Ah, rárá sir.
Ẹ̀rí arábìnrin, èmi mo ránṣẹ́ pè ọ́ pé kó fojú kàn mí lórí ọ̀rọ̀ arákùnrin tí ń bẹ ń dùbúlẹ̀ yìí ni. Ọ̀rí láàyè tá a wà yìí. Wàkúlì jáàlà kò wá zaha kọ́lù bọ́ọ̀tìlà iná bọ́ọ̀tìlà kánà zahukọ. Bóòtọ́ ọ̀rọ̀ bá dé kalẹ̀ gbẹ̀mù, irọ́ máa pòórá ni. Ààyè tí Àlùkùránì bá ti wà, ẹ̀dẹ́kẹ̀ ìrònú àti pòrọ́ mẹ́ o. Tó bá jẹ́ ní tí ó ṣoríire láyé àtàkìyàmà. Ọ̀rí arákùnrin tí ń bẹ ńlẹ̀ yìí tí ń mí tòkè tilẹ̀ bí ẹni fẹ́ kú tèmi tọ̀la yìí. Àìsàn burúkú tí ń bẹ lára rẹ̀ tí ń dà láàmú yìí. Arábìnrin, ó ní ìrìn àjò kan tó rìn tó nípa nínú ìgbésí ayé ọmọkùnrin yìí. Ìrìn àjò wo ló rìn tó jẹ mọ́ ọ̀rọ̀ arákùnrin yìí tí ò fi gbádùn? Mo fẹ́ kọ́ ọ̀nà mẹ́.
Wọ́n ti ròyìn ọ̀rọ̀ fáì fún wọn, wọ́n parọ́ ni. Kò sọ.
Ẹ wo sir, darling, ṣé mo pé mo insist, mo ní mi ò wá o, mo ní mi ò wá o. Gbogbo nǹkan báyìí ó máa ń tojú sú èmi o. Báwo lè ṣe máa bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé mo rìn rìn lọ́gbó lórí bàbá?
Ẹ̀yin arábìnrin, ọ̀dà alẹ́ ń bí ọba déhùn.
Sá.
Ẹni tí ọba yé ńlá fi hàn. Ibi tí Àlùkùránì bá ti wà, àwọn ọ̀rọ̀ wá ní àti rọ̀gbà yìí bí ká. Bàbá rí ọmọ èèyàn tó bá tún ní rọ́lá Àlùkùránì pa, ẹni ń ṣe tán àti parẹ́. Bàbá bíyàn lóòótọ́ ọ̀rọ̀ kó yá sọ ni. Ṣàkátà pàrà báyìí náà làgbàlagbà sí tọ́. Bí tọ́ bá yí láyé jù kẹ̀lẹ̀bẹ̀ nídà o. Ìhun bá bí ọ́nì kọ́ dá mi lóhùn. Ntọ́ bá mọ̀ ń parẹ́ kó yá nà ń bẹ̀ kíá.
Sir, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sir. Kì í ṣe pé mo ṣe nǹkan tí ò dáa fún Nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti wọn ṣe nǹkan tí ò dájẹ́ mọ́, just phone kí wọ́n kàn gbáyàn ní phone. Ní ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ọmọ yẹn ṣe nígbà tó ọ̀rọ̀ ọmọ, ah, ìgbà tó gbogbo ẹ tójú sí mi ṣáà tí gbogbo ẹ dàrú. Ọ̀rẹ́ mi wá ní ká dàbí ọgbọ́n.
Ilé ọmọ mi.
Ọ̀rẹ́ mi Angela tí mo sọ fún yín nípa ẹ̀rọ ọmọ bí ẹ̀yìn òun lélẹ̀.
Ilé ọmọ mi.
Yes sir.
Yóò dáa fún ọ.
Yes sir.
Yóò dáa fún ọ. Ọ̀kàrẹ̀ láì. Ẹ ọ̀gẹ̀dẹ̀ kí gbọ́dọ̀ kó yá gan. Ọmọ wẹrẹ nílé aládín. Ẹ̀yìn. Oní Àjọlá lórúkọ rẹ̀. Ó yá pa. Kó wí. Tó bá fẹ́. Tó ìbá kọ́dà yé bá ṣe dá ọ̀run ilé ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alábògà ojúbà ilé ni o. Iwájú ọpọ́n o, ẹ̀yìn ọpọ́n, ọ̀nùmú lọ́tún, alùkọ̀rọ̀ lọ́sì, àárín ọpọ́n ìta ọ̀run, má fi repe bí má fi bí péré má fòròrò fọ̀hún láwọn bàtà ké ló tún fẹ̀. Wàhálà ògiri ta. Òdì òdì ilé ni mo jókòó sí tíre gbogbo wọ́turu wá bá mi. Ọ̀dẹ̀dẹ̀ ni mo jókòó kà tíre gbogbo wọ́turu wá bá mi. Òjókòó nàró mo ríre ayọ̀ tó pọ̀ rẹ̀gẹ̀dẹ̀ ó dífá fún òdì lọ́jọ́ tó lọ sóde òkò. Ilé ni mo jókòó sí. Ire gbogbo dà wá o. Gẹ̀rẹ̀rẹ̀ ìgẹ̀rẹ̀rẹ̀ ibi àfiyọ̀ sí ni yọ̀ ṣomi sí. Ire gbogbo dà wá o. Gẹ̀rẹ̀rẹ̀ gẹ̀rẹ̀rẹ̀ òkè kì í yẹ̀ fókè tó fi ń gbẹbọ tirẹ̀. Ire gbogbo dà wá o. Gẹ̀rẹ̀rẹ̀. Ilé arábìnrin yóò dá fún ọ. Ohun tó fi ń yé mi lójú ọpọ́n fáyì ni wípé ọ̀nà àti dọ́lọ́mọ rẹ nínú ayé àfi kó bá àbúrò ọkọ rẹ lájọṣepọ̀. Tí n bá ní iná ń jó lórí omi ní kí n lọ kérú ẹ̀ wá. Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Bàbá ọ̀rọ̀ tẹ́ sọ ikú díẹ̀ káàtó kò yé mi, àbúrò ọkọ mi. Àìrọ̀ o. Bàbá bẹ́ẹ̀ sọ yìí ó lè díẹ̀.
Èmi akẹ́kọ̀ọ́ kọ́ lọ́rọ̀ kọ́ lọ́rọ̀ kọ́ bí ọlọ́rọ̀ yóò ṣe. Èmi tí mo ní mi ò jàpọ̀ tí mo sọ ní àná mi dáwọ́rọ́. Èmi sọ kiri làkiri ọ̀là kiri kàkàkà. Èmi àjàlá jẹ́ ọkùnrin ogun. Igi ńlá ni mo sọ̀rọ̀ kú ní gbogbo ìjà bọ̀bọ̀. Èmi ọlọ́mọ dáná kú yẹ bá onímọ̀ jẹ́ bá ní wọ́n pẹ́ sọ́nù.
Ó dẹ̀ gbà mí, kí ni bàbá ń sọ yìí? Kó tó ní kí n ṣe yóò yìí.
Nǹkan tó bá ti gbọ́ bí kò fáwọn bó ṣe máa ń jẹ́ kọ́kọ́ lọ sọ fún mi, you have to do it.
Ṣe rí problem tó wà níbí ni wípé ṣe rí nǹkan tẹ́ ní kí n lọ ṣe ó le. Then kò ń ṣe nǹkan tí èèyàn lè fojú lásán ṣe. Kò easy. Àmì etí wo ló ń bá mi gbọ́ pé mo fẹ́ bá àbúrò ọkọ mi lájọṣepọ̀? Èmi ò mọ ṣé mo ẹni ní ẹ lè mọ pé ṣe lè à kó.
Ọmọ mi.
Bàbá.
Ọmọ mi tí bá ní iná jó lórí omi ní kí ilẹ̀ pé lẹ̀ wá wò ó tẹnu bá kókè tó bá kọlẹ̀ ó ní bí kan gbé ká wọ́n mú bọ̀.
Ó mọṣẹ́ jù. Ẹ rọra sà.
Ilé ọmọ mi yóò dà fún ọ, yóò dà fún ọ. Wo bó ṣe wò ó kíkéré labẹ́rẹ́ kékeré ṣe mímì fàdìyẹ o. Wo ó ní gbólóhùn mẹ́ta náà ni pé asáré tètè lórúkọ tá à ń payé.
Asáré tètè lórúkọ tá à ń payé.
Arìngbẹ̀rẹ̀ lórúkọ Ọ̀rúnmìlà.
Arìngbẹ̀rẹ̀ lórúkọ Ọ̀rúnmìlà.
Ọmọ ọmọ bí ẹmọ lórúkọ Ṣọ̀pọ̀nà.
Ọmọ ọmọ bí ẹmọ lórúkọ Ṣọ̀pọ̀nà.
Tó bá ti dọ̀gànjọ́ òru kò sà wò ó kò gbalẹ̀ rẹ̀ lọ ní ọjọ́ kejì. Tó bá bá alájọṣepọ̀ ìwọ bá ní ọlọ́mọ láyé bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Onílà inú mi bẹ́yẹn.
Mo lọ́ra bí, mo lọ́ra bí. Kò bá alájọṣepọ̀. Bẹ́ẹ̀ kí ni, bẹ́ẹ̀ kí ni. Ọwọ́ àlàáfíà, ọwọ́ àlàáfíà, ọwọ́ àlàáfíà. Ọ̀kadì, ọ̀kadì. Sàbólò ìbíṣe ni kò sábò.
Madam, kí ló dé? Níbo lẹ rush lọ?
Mi rush lọ kan ṣí gate fún mi, mo fẹ́ jáde.
Ẹni sùúrù, mo kàn wípé fáifáì ẹ̀kọ́ rush ti bọ́ àtàlẹ́ sí pẹ̀lú sí Russia. Ẹni sùúrù, ṣòṣì ọ̀gá mi ńkọ́?
Ṣó mọ̀ pé tó bá yẹ pé owó ni mo mú débi báyìí, ṣó mọ̀ pé ò kí n question mi báyìí?
Èmi ò kí ń bówó jà.
Oh, now ṣí gate fún mi, mo fẹ́ bọ́ síta.
Madam àná ọ̀gá mi ńkọ́?
Yẹ yẹ, wọ́n ti ṣe yẹ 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 yẹ, orí fọ́ mi o, yẹ yẹ yẹ. Madam, wọ́n fún mi ní gbàrún, wọ́n tún tẹ̀ mí mọ́lẹ̀ lẹ́sẹ̀ pé yẹn wọ́n Ẹ ṣílẹ̀kùn dábọ̀ ẹ mọ́ni kò ṣe yẹ yẹ ọ̀gá, ṣíkẹ̀ tiẹ̀ fún mi yẹ ọ̀gá, yẹ ọ̀gá, ọ̀gá ọ̀ ẹ ọ̀ ọ̀gá, ọ̀gá, ẹ má máa fi mo dákú ṣeré.
pàtàkì. Ṣíkẹ̀ tiẹ̀.
Mùsùlùmí lẹ̀mí wà. Aago 4 bá rí èèyàn kí mo dákú ṣeré lọ́dọ̀ mùsùlùmí o. Aago 4 ò ní gbọ́dọ̀ kọ́tà tó fún ẹ̀lábí wa. Ọ̀gá mi, ọ̀gá mi, yẹ ọ̀gá, ọ̀gá, ọ̀gá.
Ṣé kò dààmú la bó ti jà? Wọ́n oṣù ọ̀kọ̀ọ̀kan tó ṣe é.
Inú mà jẹun. Arákùnrin, a ní ọwọ́ wo kọ̀bì ọ̀ní kí ni kọ́bíkọ́bí tìyàwó rẹ lọ rí lọ́hùn wí, ṣebí kìí ṣe ọmọ ìyá rẹ, ọmọ ìyá rẹ tó dùbúlẹ̀ kalẹ̀ yìí, òun náà nínú ìgbésí ayé ara rẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, òun gángan ọ̀rọ̀ ìgbésí ayé rẹ ṣóòkù, ó ní tóun náà gbéṣe tí gbogbo ẹ fi wá polúkúrú muṣu báyìí. Ó yá, ṣàlàyé.
Ẹ̀dá kan ń sáré nítorí owó, nítorí owó, láì mọ̀ wípé asán bá ń sá ilé ayé jẹ́. Mo fẹ́ dọ̀gún, mo fẹ́ dọ̀gbọ̀n, mo fẹ́ gbóhùn rere ṣe. Láì sátọlọ́run lọ, òfò lènìyàn jẹ́. Ṣóòótọ́ o,
Ṣóòótọ́, ṣó ti já ọ lójú?
Ṣó já ọ lójú?
Ọlọ́run nìkan lọ́ba tó lè bá ní ṣe.
Ọlọ́run.
Ó máa ń ṣẹlẹ̀ jọ, jẹ́ kí n pẹ́ padà, jẹ́ kí n pẹ́ padà jọ. Ẹ wá, kí ló ṣẹlẹ̀?
Epo ló tán, epo ló tán.
Ẹ ok, ẹ ń ṣọ̀kadà, epo tó ní ọ̀kadà yín, ẹ kò tẹ ìmájì kan tẹ̀ ń sọ.
Mi ò mọ̀ pé epo ti fẹ́ẹ̀ tán ni, epo ló tán díẹ̀.
Epo ₦200 lẹ́ máa rà sínú ọ̀kadà yẹn, wọ́n máa gbọ́kadà kiri àdúgbò. Ọ̀gbẹ́ni, bá tiẹ̀ lọ, bá tiẹ̀ lọ, bá tiẹ̀ jẹ́ kí n.
Ẹ gbà mí. Ẹ dúró, ṣé ẹ wà ní fẹ́ fún ẹ fẹ́ fún mi lówó kankan báyìí?
Mi gbọ́.
Ẹ wà ní fún mi lówó ni.
Mi ìnáwó tí mo lè fún ẹ, ọ̀gbẹ́ni, bá tiẹ̀ lọ kí n wọ́kadà mi.
Láì bá lówó lọ́wọ́, ẹsẹ̀ pẹ̀ lówó lọ́wọ́, bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn, ẹ máa ṣe bí àlẹ́ bá ṣọ.
Bá tiẹ̀ lọ.
Ẹ ṣáà kó bó ṣe ṣe lọ.
Ìlàkàkà ẹ̀dá, ire ló máa já sí. Tó bá ṣòótọ́ tó sì mú nǹkan mọ nǹkan. Àmọ́ tó bá rìn ní bẹ́ẹ̀.
Epo tó àwọn oníkẹta síbẹ̀ náà, àbí wọ́n fi lélẹ̀ báyìí lọ láti ẹ̀ka àárọ̀ tí wọ́n ti jẹ́ epo 200 oníkẹta látàárọ̀. Wá, kí ló ṣẹlẹ̀? Ara, kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀? Ó yá, fò ń gbà yẹn, fò ń gbà yẹn. Mánéjà dà? Ẹ tó lọ epo 200. Wá, mánéjà, epo 200 ní o.
Ṣé torí epo 200 lẹ ṣe ń wá mánéjà kiri? Ẹ fẹ́ lọ́wọ́ tèmi.
Wá. Ẹ lọ́wọ́ ọ̀gá, kí ló.
Ṣọlá. Ṣọlá. Afa.
Nẹ̀yò.
Báwo ló ṣe é tó
Nẹ̀yò. Ah, ọmọ ìyá mi. Mo fẹ́ bẹ̀rẹ̀ na hustling, Èkó la wà, na hustling na.
Ṣọlá. Kí ló wá ṣe gbà?
Ọ̀kadà mi rèé, èmi kọ́kọ́ mo ní mo installment mo gbà á.
Mo gbọ́ kó ló ṣe ara ẹ̀.
Àwọn ọmọ ìyá mi, òun yóò gbé mi, wọ́n dára kókó ń bá a kò ní sí àwọn dùn náà.
Oṣù àti àbẹ́dà tẹ̀ parí.
God bless you. Mo ní kó tó kó 200 fún mi ní àtàrò wa, I don waka inside sun, no passenger gan. Mo ní pé kí n repo ₦200, ló bá di pé kò tepo mi pé. Jọ wàá bá manage fún mi, omi ń ràn dáadáa, orí kò tẹ̀ tí padà ti fẹ́ yọ jọ wọ́n bá manage ẹ̀. Ah, ọmọ ìyá mi na so na àwọn customer mi nìkan tó bá pè mí ni wọ́n fi ń ah wetin I wan do, me I no fit steal now.
Ẹ baby, o máa dúró sínú mọ́tò ẹ̀ sí. So kó fún lẹ̀ kó máa lọ.
Jẹ́ kí n save ẹ o, kí n flash yín sí kó lè save o. O ti ráyè ẹ, o ti ráyè ẹ, o ti rí pé àwa mọ̀yàn.
Gbàtẹ́gbọ̀n kan sí ṣé mo máa ń fẹ́ mi lọ́wọ́
Tó ní wáyé kó 200 tọwọ́ bọ̀ mí lápò, àbí kó lọ bá àwọn kó gbà lọ́rùn. Abẹ́ ta síbẹ̀.
Ẹ̀yin ladies, èmi rò pé tá a bá ti kúrò níbẹ̀ ká máa lọ sí wọn, àbí kí lẹ feel?
Yeah, it makes sense.
Wo, èmi ò tiẹ̀ rí sí gbogbo ojú òkúta ibùsùn ìbà látàárọ̀ ta kan jókòó táàrí nǹkan kan ṣe ibà ikọ̀ wà bọ́rìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ kí tá à ń dúró dè èmi tí òkú bí a ká jáde.
Sweetheart.
Yes, Dad. Nísìnyí, ṣòrí ẹni tí mo ń bá sọ̀rọ̀ yìí, ó ṣe kókó kó máa gbàdúrà o.
Okay, ó ti yé mi. Ó ti yé mi.
Yes, There.
Come in.
Ah, Ṣọlá, báwo ni? Afa, wàá ṣe rí i. Ah, ó dẹ̀ tún get me back. Ṣé o dààmú jù ṣá?
No, mi ò fi bẹ́ẹ̀ dààmú.
Oh, baby, jọ excuse me.
Okay. Excuse you guys, no problem.
Ṣọlá. Ah, so ó dẹ̀ tún try to get me back.
Abẹ̀rẹ̀ ló ń ṣe nù.
Àṣírí bẹ́ẹ̀ bá jẹ́ òyìn àṣírí. Ṣọlá, jókòó.
Báwo ló wà?
Dúpẹ́ náà mo ṣe wọlé náà.
Alright, alright. Oh, lẹ́yìn o, jẹ́ kí n ẹ má bínú.
Okay.
Ṣé wàá okay?
Yeah, we're fine. Yeah, later now.
But hey, girls,
Oh, èmi tẹ̀lé ní à ń plan pé ká máa lọ sí mall tẹ́lẹ̀.
Ẹ mọ̀ báwo náà, wọ́n lè máa sọ pé more by this time. Ayé wá, ẹ jẹ́ ká bọ́ sí gbòòrò náà, kẹ́ jẹ́ ká bá wọn náwó yìí náà, owó yìí wà nílẹ̀ bí ṣẹ̀kẹ̀rẹ̀, àbí? This is I talk.
Ẹ wò ó lè tètè sọ yẹn dùn pẹ̀lú àwọn aṣọ kan tí mo fẹ́ ọjà
Yóò dáa fún yín tí yóò ní ta láago 3. Àmọ́ ẹgbẹ́ èso yẹ aago tó kù òkìtì mọ́ bá àrùn. Èmi ní kútẹ́ ìbejì tá mọ́ tata tá mọ́ tálẹ́ àná mi, mo já wọn sí òhun kẹlógún bẹ́ẹ̀. Èmi náà kọ́ lọ́hùn ọba ni. Ẹ dáa fún yín.
Bàbá, ẹ ṣe gan-an, gbogbo bẹ́ẹ̀ yín bá wa ṣe náà là ń dúpẹ́. Mo bá yín sọ àwọn ọ̀rọ̀ kan lórí fóònù, so nípa ọ̀rọ̀ yẹn náà ni a wá fún ọ̀rẹ́ wa lélẹ̀ Ṣọlá. Bó ṣe ń dún fún wa tó ń là fún wa, òun náà lòun nífẹ̀ẹ́ sí. So a dẹ̀ ní a need bàbá kan, ẹ̀yin náà dẹ̀ ni. So ẹ bá wa náà ṣe fún un náà, kó náà kó là kó lù.
Ọkọ tí ó pọ̀ jù ń bẹ́ náà ló ti sọ. Ẹ bá ràn òun náà lọ́wọ́. Mo dẹ̀ mọ̀ pé òun náà máa mọwọ́ wẹ̀. Ẹ sórí àlè bá gbà jẹun sá.
Ọfẹ jẹ́ èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ fún pẹ̀ntì ọ̀bà jẹ́ èèyàn láyé yọ jẹ́ èèyàn. Ojúbọ̀rọ̀ òsè gbọmọ lọ́wọ́ òkú ọ́ o. Nẹ́yìn o, tẹ́ ẹ ti sọ fún arákùnrin wọn pọ̀ fẹ́ là ọfẹ́ lu kí ló kọ rẹ?
Ṣọlá bàbá.
Àríkúsá.
Ṣọlá, Ṣọlá.
Ṣọlá ọmọ kí ni ó kọ ìyá rẹ?
Mo bí n pé.
Bí n pé ló kọ ìyá rẹ. Jẹ́ mọ́wọ́ àlàáfíà rẹ wá. Àríkúta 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 dáadáa. Adífáfọ́ làlàkìlà tí ń là tán níbi tí wọ́n ti ń lójú ọ̀nà tí ń yẹ̀ náà. Àkàsọ́hùn. Jòkó. Ajé ń bẹ lára rẹ o. Ajé ń bẹ lára rẹ gan. Ṣùgbọ́n ìtàkùn kan ta lójú ọ̀nà rẹ̀ tí ó ti jẹ́ sóríire. Ìtàkùn láwà àjà kú o. Gbọ́ ọ̀nà tẹ́yìn gbàlà yàtọ̀ sọ́nà tí ó gbà là ń tiẹ̀ o. Ọ̀gbọ́n arákùnrin mi, ibi ọmọ tó jẹ́ ẹ̀jẹ̀ rẹ láì parí iṣẹ́ òun o.
Bàbá mi ì tí ì níyàwó dèpòdépò pé màá bímọ.
Bóyá kí n bímọ fún ọkọ olóbi rẹ̀. Ọ̀ lẹ́gbọ̀n.
Mo lẹ́gbọ̀n.
Ọ̀ lábúrò.
Mi ò lábúrò.
Bọ́n bá bímọ kí n wó pè ọ́.
Dádì.
Bàbá wó pè ọ́. Gbogbo ọmọ lálò tá fi parí iṣẹ́ fún ọ. Bọ́ bá ti níyùn, àbùṣe ti bùṣe.
Bàbá, ẹ má wọrí.
Kí ni sọ?
Kò sọ ẹni tí ó kàn bá mi sọ̀rọ̀ lórí level ṣẹ̀ wà ní.
Torí mo ti ń ṣe báyìí. Ọ̀jọ̀ oyè gan pé yahoo ní babaláwo. Ó lè lẹ́fílíbọ̀dì wà. Bàbá wọ̀ kan sàn ọ́ rí. Ó lè rí làbí. Èmi kan tẹ̀ka. Èyí ò ṣeré lásán. Nígbà mo tẹ̀ tí mo rí pé kò tètè jẹ́. Àbí pé ilé àwọn àna mi mo mú bófin nǹkan ọmọkùnrin rẹ̀ ṣe. Owó ní gbé wá tukù fún mi. Ó ní pé mi kì í ṣe olóṣì èèyàn. Ọjọ́ jára rẹ kò lè bàjẹ́ èèyàn láyé. Ẹ̀yin ẹ̀yin má gbàgbé o. Iṣẹ́ tibí tí mo pẹ́ jẹ láago kó rú.
Ọ̀rẹ́ mi, kú ewu ọmọ.
Thank you, ó ṣe gan ni.
Ṣé ìgbésà ló wá ṣá?
Ah, ó ta yoyo. Ẹ̀gbọ́n náà ni màá kó sọ pé mo bá sórí tó jábọ́ lára mi báyìí, ara mi wá wálẹ̀. Mo wọ bathroom, mo wẹ̀ orí tí mo kà tíkẹ́ẹ̀tì mo túra ṣe. Ẹ̀wọ̀n tí mo rí ògbé wa ń kọ́.
Àwọn ń gbébọn náà, àwọn ń gbébọn ṣọ́ọ̀bù mi bàdé bí wọ́n ń gbébọn sí.
Ṣé mo ní wọn kó bá mi ṣe bó ṣe ṣe tíjọ́ yẹn?
Ẹ òkè tó bá ti dọ̀la, màá tètè close. Màá tètè bẹ̀ sí. Má bínú ọ̀rẹ́ mi.
Ẹ kó balẹ̀
Pa mí.
Bàbá kòkó.
Ìyá bébì.
Ẹ rọra.
Ẹ rọra. Báwo lára?
Ara mi ti lè ṣẹ́yìn gan pé gbogbo ẹ ti yàtọ̀.
Olúwa ṣe. Bébì náà kọ́.
Ó náà wà, wọ́n ti gbé lọ sí kíní wọn lọ wẹ̀ fún ilé wọn.
Mo ti pe bọ̀dá mi. Ọlọ́run máa dé ní next week.
Ah, okay. Ẹ rí dókítà bẹ́ẹ̀ ṣe bọ̀.
Ẹ mi ìpàdé wọn.
Ẹ àwọn fẹ́ rí yín o. Wọ́n kẹ́ yọjú sáwọn.
Ok, ẹ jẹ́ kí ẹ yọjú sí wọn.
Ẹ ok.
Ẹ ṣe ẹ ṣe.
Ọ̀rẹ́ ẹ ṣe. Ó ga. Wá sí bàbá ọkọ yìí, ẹ nífẹ̀ẹ́ ara yín gan.
Ah, ó ga.
Ìlàkàkà ẹ̀dá ire ló máa já sí.
Báyìí máa wọ̀n náà ló bá ṣe ṣíṣọ ẹ̀
Tó bá ṣòtítọ́ tó sì mú nǹkan mọ nǹkan.
ẹ lè fún ẹni tó wù.
Bẹ́ẹ̀ni, àmọ́ tó bá rìn ní bèbè àìṣọ́ òtítọ́, ó lè já sí rere.
Ìta fi ń ṣe náà ni pé ká ti gbogbo ẹlẹ́ ká fi wọ́n lẹ̀. Ẹ̀hẹ́, tàbá wa ta náà a gbọ́dọ̀ fọ ni kó má bàa jẹran oníjẹ.
Báyìí wá yìí náà, àwọn èèyàn náà burú. Báwa náà ṣe wá làwọn míì náà máa wá. Àwọn plumber míì máa wá, àwọn electrician máa wá, oríṣiríṣi ní ìwà rí tó máa ń kọ àtàwọn ní glass tó máa kọ nọ́mbà parẹ́. Plumber nìkan kó wà ń bẹ̀. Àdé máa tu àwọn tó wà níbí tó ń ṣiṣẹ́ ń bí ìjọba pure water kan jọka ara rice 200 fún wọn, ká fún wọn coins yẹn náà máa fi bá a báyìí tó ní sọ̀rọ̀ pé àwọn wá wọn dẹ̀ nice, wọ́n máa ṣiṣẹ́ yín dáadáa. Ó nìyẹn tó ti yẹ pé máa jẹ́ nìyẹn.
Ọlọ́run á jẹ́ kó bọ́ sí sá.
Alágbára Ọlọ́run mo kàn máa lọ déédéé, kò ní sí owó ni ọ torí ìyàwó mi wà lóyún o. Ṣọlá rẹ̀ ẹ ló ṣọlẹ̀ àáfààná wo adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ròyìn kọ̀ pọ̀ ni a ṣẹ̀bẹ̀rẹ̀ iṣẹ́ náà kò pẹ́. Olúwa ṣeun, ọkùnrin abóbìnrin ó akọlù gidan gbé. Báwo lára wọn? Ọmọ ẹni náà ọmọ bá yẹn ń ṣe náà gbà á. Gbèsè kòkò, obì, orógbó, ṣúgà, oyin, àdùn, gbogbo ẹ̀ kó sí àtàrí, kó ṣàdúrà sí, kó rí mọ́lẹ̀, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí dáwọ́ ni o. Àti ìyá àtọmọ kan ẹ̀ máa délé dọwọ́ ẹ o.
Okay. Ah, congratulations, sir.
Tó sábà lẹ̀ kó omi ká lọ da àkọsá sára ni.
Ìyẹn ṣe kókó, ọ̀gá mi.
Ó ṣe kókó.
Ó ṣe kókó, sir.
Ó lè ń bọ ìṣá bóyá ìpàdé ọ̀yànjọ́ ẹ̀ náà níbi tí ó bá ṣáà ti ń dùn nìkan ni.
Ọ̀gá mi, for the road ṣe kókó, sir.
Orí gbẹgẹgẹgẹ o. Nbọ bá di ọjọ́ mẹ́ta mẹ́ta ni ọmọ lọ sẹ́yìn. Ọgbọ́n tí mò ń bọ́ sọ.
Yé mi.
Ọ gbọ́dọ̀ sílò ní sóògùn ló. Kò jù bá ń lọ. A má bẹ̀rẹ̀ o. Ẹni alóbi rẹ̀ yìí, ọ gbọ́dọ̀ ní nǹkan kan bá ṣe pọ̀ mọ́ o. Ẹ gbọ́dọ̀ lájọṣepọ̀ mọ́ o.
Ṣé pé kí n má délé wọn àbí báwo?
Kọ́ wa mọ́ sunlé wọn ni. Ìdí mò ń sọ fún ọ ní pé ọ gbọ́dọ̀ bá ní nǹkan kan pọ̀ o. Ẹ gbọ́dọ̀ jọ ṣe yùnkẹ́yùnkẹ́ o.
Ẹ bá ti sọ kí ló fẹ́ jẹ́ kí a jọ ní bàbá táwọn ọmọ tó wó yìí bá dé bàbá, táwọn ọmọ kékèké ẹkùn àdúgbò tọkùtà klọ́ọ̀bù bàbá, kí ló fẹ́ jọ? Ẹ wo bàbá, kò tiẹ̀ sí nǹkan tó jọ, kò sí nǹkan tó jọ, ẹ má wọrí.
Ọdẹ lójú.
Ó dá mi lójú bàbá.
Ọdẹ lójú.
Ó dá mi lójú.
Kò sí wàhálà.
Ẹ ṣé gan bàbá.
Gbé bọ́dì kan máa lọ.
Ẹ ṣé gan bàbá.
Yóò dáa fún ọ.
A máa rí yín bá ọ.
Sàbọ̀lọ́kùn ti jẹ́ ọ̀sà o.
Ẹ má wọrí bàbá. Ẹ ṣé gan bàbá. A máa rí yín bá ọ.
Àlùpadà ìparadà.
Ọ̀ya.
Ṣọlá.
Ọ̀ya.
Ìwọ ò ní bọ́nu àìsàn.
Ọmọ ìyá rẹ ni.
Wọ́n mú ọmọ ibi ọmọ tèmi sọ ní ṣáá.
Kò sí lọ́wọ́ ẹni tó fọmọ fọ́kọ tí ò tẹ́lẹ̀ wọn. Ṣe é ráyé ara yín àtìyàwó àtàbúrò.
Bàbá ìjọ, ṣé mo lè fọwọ́ lórí mọ́?
Ta ló fọ́ lórí mọ́lẹ̀? Ọ̀ kọ́kọ́ fọ́ra rẹ lórí mọ́. Gbogbo ilẹ̀ jọ lẹ́bọ̀ lẹ́rù. Ṣó tán àbí òtán? Gbogbo àádá àádá àwọ́mọ àárọ́mọ àwọ́wọ́ afẹ́nowó òjijì. Ṣe rí bí ẹ bá yí ara yín dé.
Jọ fi Ọlọ́run bàbá yìí.
Forgive me, baby, please, baby,
Nítorí after tí n bá ṣe nǹkan tí mo fẹ́ ṣe, ẹ̀yin náà ni màá bẹ̀ kí bá mi bí Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì. Àfà mo látàkọ́ ní mọ́tò mi ń bọ̀.
Àdákẹ́ kì í ṣe owó ètò mi o. Ẹ bọ́ ta ọ̀yá ẹ máa bọ́ ta.
Ṣótọ́ ṣó ti já ọ lójú?
Ṣó já ọ lójú sá?
Ọlọ́run nìkan lọ́ba tó lè bá ní ṣe.
Ọlọ́run lọ́nà nìkan ẹ̀.
Ṣótọ́ ṣó ti já ọ lójú?
Ṣó já ọ lójú?
Ọlọ́run nìkan lọ́ba tó lè bá ní ṣe.
Ẹ̀dá kan ń sáré nítorí owó, nítorí owó, láì mọ̀ wípé asán bá ń sá nílé ayé jẹ́. Bẹ́ẹ̀ni, mo fẹ́ dọ̀gún, mo fẹ́ dọ̀gbọ̀n, mo fẹ́ gbóhùn rere ṣe. Láì sátọlọ́run lọ, òfò lènìyàn jẹ́. Ṣótọ́ o,
Ṣótọ́ ṣó ti já ọ lójú?
ṣó já ọ lójú?
Ọlọ́run nìkan lọ́ba tó lè bá ní ṣe.
Ọlọ́run nìkan lọ́nà.
Ṣótọ́ ṣó ti já ọ lójú?
Ṣó já ọ lójú sẹ́?
Ọlọ́run nìkan lọ́ba tó lè bá ní ṣe.
Ire ló máa já sí. Tó bá ṣòtítọ́ tó sì mú nǹkan mọ́ nǹkan. Àmọ́ tó bá rìn ní bèbè àìṣòtítọ́, ó lè já sí re, àmọ́ kò mà ní.